Center of my being. Oh, happy day, when shall I be my don't to see thy face? Ìfẹ́ ló bá mi wá, bàbá lẹ́bí láyé, áńgẹ́lì kọrin fún, wọ́n sì tẹríba fún. Ibi ayọ̀ nígbà wo ni mo yóò rojú rẹ, Ọlọ́run mi? Àṣà tí ìgbàanì, aráyé wọ́n nífẹ̀ẹ́, àwọn wòlíì wọ́n mọ̀, ọmọ aládé wọn. Èmi
Ẹ má bínú, Ìjẹ̀bú ẹ̀ Yorùbá ń wọ̀ dẹ̀ẹ̀dẹ̀, ẹ má bínú. Ọmọ ọwọ́ inú àjà, ọmọ ọwọ́ inú àjà, èlé lọ́tọ̀, àmúṣólè, ó lè ń ké, àmúṣólè, ó lè sọ yàmùyàmù, ọmọ afadémutí, ọmọ gímúṣóje, ọpẹníṣe, mo bá mìíràn ilẹ̀ mítìtì, ọmọ wámòjò, kò gbójúlé nílé ọ̀fìn, ọmọ òjìkùtù, gbáyé bàbá ẹ̀, ọmọ kémúlé, ẹlẹ́dùúrú ọ̀kẹ́, aláwọ̀ ṣẹ̀gì, ọ̀dẹ́bùyì, rírí gbadékẹ́, ọmọ dada fini, ọmọ adé kìrìsì, ó tọ́jú iye, ó tóbi, ọmọ aláràdá, gbẹdẹmú gbẹdẹmú.
We want to give thanks to the Almighty God that has given us this great and wonderful opportunity to celebrate the departure and the final burial of our mommy, our grandma, and one of the soldiers of the Lord that fought, that fought, and fought to the end. And today, we have gathered here to celebrate the faithfulness of God upon her life. And secondly, I want to congratulate the families left behind by our mommy. We want to thank God for what we are seeing today. And the Bible says, it is so sweet, very, very interesting, whenever we remember the death of the righteous. Whenever we remember the death of the righteous. And that's exactly what we are doing here today. We are remembering the departure of our mommy, who took time to serve God when she was alive. And I know one day, one time, we shall meet to part no more. Hallelujah. So to the families, say congratulations to you, sirs. Congratulations to you, Max. We pray that the Lord of heaven will uphold every one of us in the name of our Lord Jesus Christ. Amen. Hallelujah. I want us to please respond when I pray. I say it shall be well with you in Jesus' name. Aha. Okay, shout a big hallelujah. Thank you. What we are doing today, we are celebrating life. Yes, we are celebrating life. And I want us to see that way. At the age of 89, it is indeed a great one. So we are returning all glory to God. And most importantly, that our mommy knew the Lord. She served God. That is our joy. That is our joy. Hallelujah. Thank you. Just for the next few minutes, the Lord wants to speak to you and I. The Lord wants to speak to you and I. And I'm trusting God. Within this short minute, the Lord God of heaven will minister to every one of us. In the name of Jesus Christ.
Tẹ́ ń gbàdúrà fún wọn. Ẹ dẹ̀ ti wà pẹ̀lú wọn látìgbà tí kinní yìí ti ṣẹlẹ̀. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ilé yín àtọ̀nà tiyín náà á rójú, á ráyè, gbogbo wa á pẹ́, á pẹ́ ju màmá lọ pẹ̀lú ara líle àti àlàáfíà. Ẹ ṣé, mo dúpẹ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ church yìí, Bemil Chapel of Epiphany, tí wọ́n gbà wá láyè láti lo ibí báyìí lénìí, nítorí pé àwa kì í ṣe ọmọ ìjọ bíi Anglican ni wọ́n, ṣùgbọ́n màmá jẹ́ Four Square Gospel. A wò ó pé ńgbà tẹ́ pé gbogbo ohun tá a fẹ́ ṣe Òjòdú bíi náà ló wà, kí làkúkú bí wọ́n dẹ̀ fún wa láyè. Wọ́n sọ pé àná la jẹ́, wọ́n sọ pé kinní kan, wọ́n gbà wá gẹ́gẹ́ bí ara wọn. Wọ́n ní ohun tó bá wù wá ká wá ṣe ń bí báyìí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣé, mo dúpẹ́. I won't say you are my in-law, you are my father, you are my brother, you are everything to me since the day we met through my daughter, Adefolake Martins. Mr. Martins, you are a wonderful man. Thank you very much. Lórúkọ gbogbo wa Adédoyin Oduyela, a sọ pé ẹ ṣé sà, ẹ ṣé mà, a dúpẹ́, ẹ̀yin náà á dàgbà, ẹ dògbó, ẹ darúgbó, nǹkan kò ní ṣe yín, kò dẹ̀ ní ṣe yín tọmọtọmọ lágbára Ọlọ́run. Gbogbo àwọn ará mi, just look at the faces, beautiful faces. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Èmi àti àbúrò mi, Adésànyà, a ní ẹ ṣé. Adéníkẹ́, a ní ẹ ṣé. Pẹ̀lú àwọn ọmọ mi, a ní ẹ ṣé. Àti àwọn ọmọ àbúrò mi, àti àwọn ọmọ ọmọ wa tí ò sí bíbáyìí. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ fi ọ̀nà. Today is a working day, but look at the place. I felt overwhelmed. Ẹ ṣé. Àwọn tí mi tẹ̀ rò pé wọ́n ní wá tọ́jọ́ ọ̀gá tọ́ níbi iṣẹ́, bẹ́ẹ̀ ni wọ́n dé náà nìyẹn. Nítorí kí ni? Torí ìfẹ́ tọ́ ní sí wa náà ni. Tí ò bá sí ìfẹ́, gbogbo eléyìí ò lè ṣẹlẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Àdélébáre, àrìnàkore, àfòyà ibi, ọba Ọlọ́run Elédùmarè A máa bùkún fún yín, a máa wà pẹ̀lú yín. Gẹ́gẹ́ bí ẹ ṣe wà lẹ́yìn wa, tẹ́ ẹ dúró tì wá, bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba ṣe máa dúró ti gbogbo yín lágbára Ọlọ́run. Gbogbo wa á dàgbà, á darúgbó, á dògbó, kùjẹ́kùjẹ́, nǹkan kò ní ṣe wá. Àwọn ọmọ ọmọ àtàwọn ọmọ wa á bá wọn rìn pẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé, a dúpẹ́. Thank you very much. My mother will appreciate this. Yes, but we cannot see her. She may be with us here. We don't even know because they say wọ́n ní spirit ni wọ́n until tó bá wọlẹ̀ ló lọ pátápátá. Nǹkan tí mo ń sọ fáwọn ọ̀rẹ́ mi nìyẹn o, torí wọ́n ní bàbá ẹ̀kọ́ ti gbà á, ọkọ ẹ̀ ti gbà á, onírọ̀lẹ́ pa o. Ìjọ́ tí màmá mi bá wọlẹ̀ làwọn yẹn máa ṣílẹ̀kùn fún bóyá wọlé, nítorí gbogbo àwọn tí màmá wọn ti kú tó ti sí, wọn ò lè rí màmá wọn mọ́. Ṣùgbọ́n lánàá lénìí mo ṣí pósí yẹn, mo tún rí ń bẹ̀, kò sọ̀rọ̀ o, ṣùgbọ́n mo ṣáà rí. So ní ọjọ́ yẹn lọ́hùn, joy, it will be joy, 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 hallelujah, joy, hallelujah, joy. Mommy, we shall meet on that day. Joy, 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 my mommy, hallelujah, joy. Ọláwọlé, hallelujah, joy, we shall meet on that day. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀. Thank you very much.
Please, shall we be upstanding while we pray for the family? Our Father and our God, in the name of Jesus, we want to bless your name for a beautiful day like this. Bible says, today is the day the Lord has made. Say we shall be glad and rejoice in it. We ask, O God, that the joy you have given us today shall not go back in Jesus' name. Almighty Father, here we are celebrating the life well spent of our matriarch. We ask, O God, that the legacy this mama has left before us will never derail from it in the name of Jesus Christ. We are committing the children, the family, the grandchildren, the great-grandchildren, and well-wishers, friends unto you, that unto you will lead them unto, that you uphold them with your righteous hand in the name of Jesus Christ. No evil shall befall them in the name of Jesus Christ. The regret that used to come after the death of unbeliever, it will not be your portion in the name of Jesus Christ. The hand of the Lord will continue. Because this woman of God has laid a good legacy unto you, you will never be derailed in the name of Jesus Christ. The Lord will continue to lift you up in the name of Jesus Christ. Your maximum this year that Mama has gone to be with the Lord. Next year, when you are celebrating 1 year, the Lord will have made it your minimum in the name of Jesus Christ. You will be greater in the name of Jesus Christ. And be closer to God more than ever before in the name of Jesus Christ. The Lord will keep keeping you and will keep glowing in the glory of God in the mighty name of Jesus Christ. You are covered with the blood of Jesus Christ. I ask, O God, that no weapon formed against you shall prosper in the name of Jesus Christ. And every tongue that arises against you shall be condemned in the mighty name of Jesus Christ. The Lord will keep you in oneness and unity of purpose in the mighty name of Jesus Christ. The unity that has never been existed, even when Mama was alive, it will continue to exist from now in the name of Jesus Christ. The Lord will unite you together in His love in the mighty name of Jesus Christ. Thank you, Ancient of Days. You will never, the name that Mama did not receive before she died, you will not receive it in the name of Jesus Christ. Bad name will not be your portion. Shame will not be your portion in the mighty name of Jesus Christ. Thank you, everlasting Father, for Jesus.
Bible says, in all things we should glorify you. We are in full obedience even to your word.
Jesus said unto him, I am the way, the truth, and the life. No man cometh unto the Father but by me.
Thank you. That was the word of our Lord Jesus Christ to his people, that he is the only way and there is no other way. Jesus Christ is the only way. Thank God for the life our mommy lived. She lived a successful life and she got the message and she walked in that way. And today, by the special grace of God, we have that great hope and confidence that our mommy is resting in the bosom of the Lord. This is our joy. That's why we are celebrating. However, to every one of us here, this is our last hope. This is our last hope. And after 5-10 minutes now, we will finish here and we will leave our mommy here. We shall all go back home to our respective destinations.
I need thy presence every passing hour. What was thy grace that for the tempter's power? Woe like thyself, my guidance they can be.
Thank God for coming.
Through cloud and sunshine, oh, abide with me.
Verse 4.
Maybe the most elderly person in the family, maybe the firstborn, and one other person. These three people will do the committal. Then after, the rest of us can do it as we are pleased. Or anybody you may choose. Okay, we are waiting, mommy. I know Daddy is around. You, yeah, we need three people, please.
All right. Eh? We have our
Will mommy be able to do that? Okay, this junior sister.
sister, yes, Princess Joha, the last born of Yoba, were 37.
That's fine. That's fine. Okay, that's Mama yesterday. God bless. 37.
Yes, children only.
Thank God for that. Mommy, congratulations.
So the last one.
The Lord will uphold you.
Oh yeah, wọ́n yẹ máa da yẹn.
Okay, máa pè wọ́n, máa pè wọ́n.
Ẹ máa da yẹn.
Mommy, máa pè wọ́n. After àwọn mẹ́ta lánàá.
After we be like bí màmá o.
Okay, ẹ̀yin ìkẹta ńkọ́?
Kílẹ̀ ta lọ́kàn lẹ́yìn kẹta.
Okay, thank you. God bless you. No, it's okay. Our dad is here.
Then
Thank you. Okay, God bless you. Man that is born of a woman hath but a short time to live, and his life is full of mystery. He cometh up and is cut down, like a flower, he fleeth, as it were, a shadow, and never continueth. In the midst of life, we are in death, of whom we may seek for succor. But of thee, O Lord, who is justified, displeased for our sin. Yet, O Lord, we the living do pray, most holy and merciful Father, most mighty and righteous favor, Savior, do not allow us to fall into the bitter pains of eternal death and damnation. Thou knowest, Lord, the secrets of our hearts. Shut not the merciful ears to our prayers, but spare us, O holy and merciful Savior, thou most worthy Judge eternal. Do not suffer us to depart from thee and thereby suffer eternally. Through Jesus Christ, thy holy Son. Amen. For as much as it hath pleased the Almighty God of his great mercy to take to himself the soul of our dear mommy here departed, we therefore commit her body to the ground. Thank you. You please give our mommy the soul.
Ẹ bá wa di màmá mú o. Ẹ bá wa di màmá mú. Thank you. Ẹ mọ́mì, ẹ̀mẹ́ta lè máa ṣe o. Ẹ ok.
Wọ́n dẹ̀ mẹ́ta.
Ẹ̀mẹ́ta lè máa ṣe. Ok, n bá ti sọ pé thank you. Heart to heart. Ẹ bá wa jù sí. Ó tó báyìí, ó tó báyìí máa. Ok. Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kejì. Dust to dust. Díẹ̀ díẹ̀. Thank you. Then ashes to ashes. Thank you. God bless you. Our mommy, the next person. The next person. Ẹ jẹ́ kan lọ jókòó person yẹn. Ẹ jẹ́ kan lọ jókòó, please. Let mama sit down. Thank you. No, it's okay. We will still need it. Okay, mommy, it's your turn. I will know whether you will still be a man or you will be turned to a woman here. God bless you. Thank you. Earth to earth.
Mommy, you came, you made your mark. I'm one of them. And Adesoya. Glory is here. They left before you. Deji left before you too. Rest in peace, Mommy. Eru fún eru. What do you want us
Yes. Yeah. Thank you. The second time, dust to dust.
Erùpẹ̀ fún erùpẹ̀.
Ashes to ashes.
Ashes to ashes.
Yes. Thank you.
Sleep well.
God bless you.
I love you, but God loves you more.
Thank you.
Bye bye, Mommy. Bye. Take care of us.
The Lord will take care of you. Amen. Mommy cannot take care of you more.
Wait,
Yeah, the Lord will take care of you in the name of Jesus.
according to what the Bible has Landlord.
Daddy, thank you very much, sir. It is well with you. It's always a painful thing when you experience and you go through this kind of situation. Thank you, Daddy. Heart to heart. Dust to dust. Ashes to ashes. Thank you. God bless you all. Ọmọ rere á gbẹ̀yìn gbogbo yín pátá àti gbogbo àwọn tó kù lórúkọ Jésù. We will continue. Then after, the rest of us, we go ahead and do likewise. In sure and certain hope of the resurrection to eternal life through our Lord and Savior Jesus Christ, who shall change our vile bodies that it may be like himself. Dear mommy, dear mommy, sleep on and rest in the bosom of your Lord, whom you serve here on earth, till we shall see on the righteous day. Good night. I want us to please close our eyes as we pray together. I call on the senior pastor of Mama, when she was here on earth, to pray as the kind of a bye, bye, and good night. Mommy, you are the one to pray for. Yes, God bless you.
Let us pray. Holy Father,
Ó ní problem. Ẹ jọ princess.
Àbí kò ṣe ń gbọ́. Prince Adesanya, Oduyela, olówó orí ọkọ̀ Fọláṣadé, Bàbá Maria, Bàbá Michael Gbọ́kíyà, Bàbá Sarah, Bàbá Deborah, olówó orí ọkọ̀ Fọláṣadé, àbí kò ṣe ṣàlẹ́yà. Kò dá ẹ láre, Fọláṣadé dàbí lórí rú. Ẹ̀jẹ̀ Jésù jẹ́ òun rẹ̀ o. Ẹ̀kí ṣàlẹ́wà, aya ẹbí yẹn là. Ẹ̀jẹ̀ Jésù ṣẹ́yìn fún rẹ̀ o. Ẹ̀kí ṣàlẹ́wà, ṣẹ́yìn fún rẹ̀ o. Aya ẹbí yẹn là máa rẹ̀ o. Ṣàlẹ́wà ń ṣe mọ́ dúpẹ́, aya ẹbí yẹn là máa rẹ̀ o. Aya ẹbí yẹn là máa rẹ̀ o. Aya ọmọba, aya ẹbí yẹn là máa rẹ̀ o. Bóyá gbọ́dọ̀ àṣàkóso ẹjọ́ àbíbòye. Ṣẹ́gun ṣẹ́gẹ̀ àbíbòye mo kí ẹ àgùntàn ṣe ọ́ lò. Olówó orí ọkọ rẹ̀ pínlẹ́kún. Àṣẹ́gun ṣẹ́gẹ̀ ṣé kì í ọmọ bí ìyá rẹ̀. Àbíbòye ọkọ rẹ̀ pínlẹ́kún. Sọ́sọ́ tẹ̀lé bí ọkọ rẹ̀ pínlẹ́kún. Olójú arábẹ̀ tí wà ló ń ṣe. Aya Prince Adesanya. Ẹ̀kí ṣàlẹ́wà. Ṣàlẹ́wà olúwarú làbá ẹ̀ ṣe wọlé. Ẹ bá mi kí ẹ gbà. Ẹ gbà ó sanwó. Aya Prince Adesanya òkú yàrá tó ń jẹ́ ṣàlẹ́wà. Wèrè láti wọn ló ń ṣe kú kalẹ̀. Olúwarú lọ ṣe yọrù. Mọ̀mí Dixon, ìwọlẹ́ ní táyé tí ó. Olúwarú. Ṣàlẹ́wà kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Ọlámídé Ọláníyàn. Àbí kò ṣe ń gbọ́. Prince Adesanya, Oduyela, olówó orí ọkọ̀ Fọláṣadé, Bàbá Maria, Bàbá Michael Gbọ́kíyà, Bàbá Sarah, Bàbá Deborah, olówó orí ọkọ̀ Fọláṣadé, àbí kò ṣe ṣàlẹ́yà. Kò dá ẹ láre, Fọláṣadé dàbí lórí rú. Ẹ̀jẹ̀ Jésù jẹ́ òun rẹ̀ o. Ẹ̀kí ṣàlẹ́wà, aya ẹbí yẹn là. Ẹ̀jẹ̀ Jésù ṣẹ́yìn fún rẹ̀ o. Ẹ̀kí ṣàlẹ́wà, ṣẹ́yìn fún rẹ̀ o. Aya ẹbí yẹn là máa rẹ̀ o. Ṣàlẹ́wà Ṣé mo dúpẹ́ aya ọdún yẹn náà máa rẹ̀ o. Aya ọdún yẹn náà máa rẹ̀ o. Aya ọmọdé, aya ọdún yẹn náà máa rẹ̀ o. Bóyá fẹ́ràn àṣàkóso ẹgbẹ́ òun. Àbíbẹ̀rẹ̀ àbíbẹ̀yìn mọ́ kí ẹ àgùntàn ṣe ọ́ lò. Olówó orí ọkọ rẹ̀ kílẹ̀kùn. Àṣàkóso ẹgbẹ́ ṣé kì í ọmọ bí òun yàrá. Àbíbẹ̀rẹ̀ ọkọ rẹ̀ kílẹ̀kùn. Wọ́n fọ́ tòrò bí. Ọkọ rẹ̀ kílẹ̀kùn. Ọlọ́jú arédè tí wà ló ń ṣe. Aṣáájú ṣáàjẹ̀ olóríire. Ẹ bá mi kí ẹ̀kúnlẹ̀kùn. Òwe gbèlè kórí ẹlẹ́gbọ̀n dàrú pátápátá. Ó yá ẹ̀wọ̀n gbèlè yẹ́yẹ́. Lórí àjí pátápátá. Ọ̀làdìgbẹ́ oṣù mi dúpẹ́. Ó sanwó mi lọ́wọ́. Ẹ̀wọ̀n gbèlè yẹ́yẹ́. Ayé lòó jẹ. Ọ̀làdìgbẹ́. Lórí àjí ọ̀làdìgbẹ́. Oṣù mi dúpẹ́. Prince Adéṣọ̀yà, ọ̀nà ayé ló ní tèmi. Olówó orí ọkọ̀ ṣọlá. Ẹbí bàbá Maria o. Bàbá Michael. Bàbá Sarah, bàbá Deborah o. Ẹni ọlọ́lá yé ló ní tèmi. Mọ̀kálà, sọ́kọ̀ kábìrì tiẹ̀, ó yẹ ẹ̀yà wò ó bá sọ́kọ̀. Bàbá Maria, Bàbá Maria, ẹbí Bàbá Maria, Bàbá Maria, Adésọ̀yà o. Bàbá Maria, ibi ọ̀tá kò ní sí. Bàbá Maria, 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 Maria. Ẹ̀rọ àwọn òwe bá sọ́kà. Bàbá Deborah, Maria, àṣẹ́bá yìí ni Jésù yìí dùn. Maria, báyìí ni Jésù yìí dùn. Olójú ayé orí dé, ó wọnú ayọ̀ kò sí. Maria, kò sọ̀rọ̀ rẹ̀ kú mọ́. Hallelujah, ó wọnú ayọ̀. Kò sí bàmí. Kò sọ̀rọ̀ rẹ̀ kú mọ́.
Ijó dijó Princess Yinka báyìí, àwọn ló ń jó lọ́wọ́. Oya, ìyá Gbọ́láhàn ló ń jó lọ́wọ́. Oya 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 oya.
Mo bá mi kí Princess Adéyínká Ajíbọ́lá Dixon Màmá Tọ́lá ọ̀. Èmi náà ẹsẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ló ṣe àpapọ̀ kò ní tiẹ̀. Kì í ṣe ìmọ̀ ṣe. Kì í ṣe agbára ẹ̀. Kì í ṣe títóbi rẹ̀. Ló fi dá sí òun bàbá. Kì í ṣe títóbi rẹ̀. Èmi ló fi dá ẹ sí òun màmá Tọ́lá ọ̀ kò kí ẹ. Princess Adéyínká. Ajíbọ́lá Dixon. Ajíbọ́lá wọ́dà bá bẹ́lẹ̀ sọ, wọ́dà bá bẹ́lẹ̀ sọ, ìyá sọ́kà bẹ́lẹ̀ sí ìṣòro. Wọ́dà bá bàbá, wọ́dà bá bẹ́lẹ̀ To do marvelous things. He has done marvelous things for me. Bàbá Gbọ́lá, what a marvelous God, what a marvelous God. He has done marvelous things for me. What a marvelous God, what a marvelous. He said to do marvelous things for me. Ẹ kí bàbá ẹ̀sọ́. Where you are lifted up, above God. Above God. You are lifted up. Higher, higher. Ẹgbẹ́ mi kí bàbá Bọ́lá òun. Bàbá Fọlájà mo kí ẹ. Yeah, you are lifted up. Listen. Oríire, oríire, oríire bá wò. Princess, oríire, oríire ọtí ránú gbà wò. Ẹsẹ̀ rẹ lóore, oríire gbà wò. Bóyá gbogbo lé ọmọ gbà láwọn. Ẹkí Bọ́lá Dixon, Ìkòròdú orí ọmọ ìlú mẹ́tẹ́mẹ́tẹ́. Akéwì ló bára àgbà bàbá ètò. Ọmọ gbọ́dọ̀ o. Ọmọ gbọ́dọ̀ o, ọmọ gbọ́dọ̀ o, ọmọ gbọ́dọ̀ o, ọmọ gbọ́dọ̀ o, ọmọ gbọ́dọ̀ o sí wa. Ansa gbọ́dọ̀ lọ ní tèmi ṣàmà dágbà ìdá ìdá. Dixon ọdún màlójú ẹ lórí o. Ògo lójú ẹ lórí o. Ògo màlójú ẹ lórí àdá. Ògo lójú ẹ lórí o. Princess Adéníkẹ́ Aya Àjàyí ògidì olú. Adéníkẹ́. Ẹni Ọlọ́run ọba mi àjàyí o, àjàyí o, àjàyí o, àjàyí à. Princess! Àjàyí o, àjàyí ọmọ. Torí Princess Adéníkẹ́, ṣùgbọ́n bàbá nìyẹn, ojú wa dá sáàkì sẹ́sẹ̀, ọmọ ọba nìyẹn. Ọmọ